Ọpẹ́ o, ìjà ti parí. Saheed Òṣùpá ti yọjú sílé Wàsíù Ayinde láti kí i kú àsẹ̀yìndè ìyá rẹ̀. Àwọn olólùfẹ́ Fuji kò lè pàdùnnú wọn mọ́ra nígbà tí wọ́n rí Alhaji Saheed Òṣùpá nílé ọkùnrin olórin fuji nni Wàsíù Ayinde lọ́jọ́bọ̀ tosidee ọjọ́ 23 oṣù yìí. Akéde Àríyá ń fún yín níròyìn tẹ́ ẹ kò sanwó fún náà pé ọba orin ti tẹkọ̀ létí lọ síjẹ̀bù, ó sì ti lọ́ọ́ kí Wàsíù Ayinde kú ìlédè màmá rẹ̀, Alhaja Alimot Sadiya. Aṣọ funfun lọkùnrin náà wọ̀ tó sì dégò dúdú kan sójú. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń kí lọ tí wọ́n ń kí bọ̀. Ohun tí ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Olúfìmọ̀ yìí ṣe tó yọ̀pọ̀ èèyàn lẹ́nu nígbà tó débẹ̀ ni pé níṣe ló tẹ̀ kí Wàsíù Ayinde tó sì bọ̀wọ̀ fún un dáadáa. Ó kí ikú àṣẹ̀yìndè ìyá rẹ̀. Wàsíù náà sì ṣàdúrà fún un pé gbogbo wọn pátá ni wọ́n máa dàgbà. Títí di bá a ṣe ń sọ yìí làwọn olólùfẹ́ orin fuji tá a fọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìgbésẹ̀ Saheed yìí ṣì ń lu Olúfìmọ̀ lọ́gọ̀ọ́ ẹnu. Wọ́n níwà tó dáa ló hù, wọ́n láwọn ti gbẹ̀rí ẹ̀ jẹ́ pé àwọn mọ̀ kó máa lọ ṣáá ni. Ọ̀kan nínú àwọn alátìlẹyìn Saheed tó bá kọ̀ròyìn wa sọ̀rọ̀ tó pera ẹ̀ ní Tajudeen ọmọ Saheed Òṣùpá sọ pé òun jẹ́rìí Olúfìmọ̀, ó lọ́mọ Yorùbá àtàtà ni, kò ní í foró yaró, àti pọ́mọ àgbà ní Saheed, ìwà àgbàlagbà náà ló sì máa ń hù. Nígbà tó ń sọ̀rọ̀ nípa Òbésèré, ó lọ́rọ̀ Òbésèré kò jọ òun lójú lórí bí kò ṣe tí ì lọ́ọ́ kí Wàsíù. Ó ní ká rántí pé ọkùnrin aláṣàkáṣà náà kò délé Pasuma kí nígbà tí ìyá rẹ̀ kú lọ́dún tó kọjá. Tajudeen ní ìjà àjàdíjú lòbésèré máa ń jà, èyí tí ó sì dáa tó. Tẹ́ ò bá gbàgbé, Akéde Àríyá ti kọ́kọ́ gbé e jáde pé Saheed Òṣùpá kò tí ì lọ́ọ́ kí Wàsíù Ayinde fún ti òkú ìyá rẹ̀, táwọn kan sì ń sọ pé ó ti rìnrìn àjò, ṣùgbọ́n ní báyìí ọkùnrin náà ti dé Ìjẹ̀bú Òde kí wọn. Ìròyìn míì tó tún ta Kéde Àríyá lọ́wọ́ ni ìpàdé kan tó wáyé nílùú Ìbàdàn láàrin àwọn onífújì tí wọ́n jọmọ bíbí ìlú náà, ìyẹn Alhaji Abbas Obesere, Alhaji Rasheed Ayinde tí gbogbo èèyàn mọ̀ sí Merengue, Taye Currency àti Askari tó ń kọ fújì, ìyẹn Alhaji Adéyínká Ìṣọ̀lá. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 21 oṣù yìí nípàdé náà wáyé. Nígbà tílé ọjọ́ kejì yóò sì fi ṣú, níṣẹ́ ni fọ́tò tí wọ́n yà níbi ìpàdé ọ̀hún gborí ayélujára kan. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń béèrè pé kí ni ìpàdé náà dá lé lórí, táwọn kan sì ń sọ pé àbí nítorí ìjà tó ń lọ láàrin Pasuma àti Obesere pẹ̀lú Taye Currency ni wọ́n fi kóra wọn jọ ni. Wọ́n ní ṣé wọ́n fẹ́ẹ́ ṣe solidarity ọmọ Ìbàdàn ni, àbí nítorí àti dá Ìbàdàn Fuji Musicians Caucus sílẹ̀ ni wọ́n ṣe ń ṣèpàdé ni. Ṣáwọn èèyàn kúkú ti ń sọ tẹ́lẹ̀ pé Taye Currency ti ń jó padà lọ sọ́dọ̀ Òbésèré àti pé Òbésèré náà ti parí ìjà pẹ̀lú Merengue. Ohun tó tún ń kàwọn èèyàn lóminú ni bí wọn ò ṣe rí Saheed Òṣùpá tóun náà ń kọ fújì tó sì jọmọ bíbí ìlú Ìbàdàn àti Tiri Leather tóun náà wá láti ìlú Ìbàdàn kan náà níbi ìpàdé ọ̀hún. Gbogbo ìbéèrè táwọn èèyàn ń béèrè yìí ló mú kí akọ̀ròyìn Akéde Àríyá nílùú Ìbàdàn jáde lọ láti mọ ohun tó ń lọ àti lájorí ìpàdé náà. Ṣùgbọ́n nínú ìwádìí tá a ṣe láti rí òkodoro ọ̀rọ̀ náà pé kì í ṣèpàdé ọ̀tẹ̀ tàbí tìjà làwọn èèyàn náà torí ẹ̀ péjọ síbàdàn. Ìpéjọ wọn wà fún tẹ̀síwájú ìlú wọn ni. Ẹgbẹ́ àwọn àgbà ìlú Ìbàdàn tó ga jùlọ ní Central Council of Ibadan Indigenes (CCII) ni wọ́n ránṣẹ́ pàwọn onífújì yìí. Akéde Àríyá gbọ́ pé ìdí tí wọ́n fi pè wọ́n kò ṣẹ̀yìn ọdún Ìbàdàn Day tó ń bọ̀ lọ́nà tí wọ́n fẹ́ẹ́ ṣe, níbi tí wọ́n ti fẹ́ káwọn èèyàn náà kó ipa pàtàkì. Níwọ̀n ìgbà tó jẹ́ pé amúlùúdùn ni wọ́n, tí gbogbo wọn sì jọmọ bíbí ìlú Ìbàdàn, ṣòwe Yorùbá ló sì sọ pé a kì í lẹ́gbàá ńlẹ̀ ká tún wẹ́gbàá ròde. Ìdí nìyí tí wọ́n fi ránṣẹ́ pè wọ́n láti lè wáá kọrin níbi ayẹyẹ náà kí gbogbo rẹ̀ lè dùn kó lè lárinrin. Akéde Àríyá bọ́kan nínú àwọn olóyè ẹgbẹ́ náà sọ̀rọ̀, ṣùgbọ́n ní ká má dárúkọ òun nítorí páwọn ẹgbẹ́ náà kò fọ̀rọ̀ sóun lẹ́nu. Ó ní lóòótọ́ làwọn ránṣẹ́ pàwọn èèyàn yìí táwọn sì ṣèpàdé pẹ̀lú wọn. Ó ní ọmọ bíbí ìlú Ìbàdàn ni wọ́n, amúlùúdùn sì ni wọ́n, a sì nílò wọn fún ìgbélárugẹ ọdún Ìbàdàn Day tá a fẹ́ẹ́ ṣe. Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká wàá kólẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmí-ín. Bá a bá tilẹ̀ máa pe àwọn olórin míì láti ìta, àwọn aráàánú ilé ló kọ́kọ́ máa bẹ̀rẹ̀ rẹ̀. Ṣùgbọ́n kinní kan tó tún ń ṣàwọn èèyàn ní hàhín nínú ìpàdé táwọn Òbésèré lọ fún yìí ni bí wọn ò ṣe rí ọba orin káfàtà Saheed Òṣùpá níbi ìpàdé náà. Wọ́n ní kò dé àjọ òkun lọmọkùnrin olórin yìí àti páwọn ò tí ì mọ̀dí tí wọn ò fi pè é sí i. Akéde Àríyá pàápàá ti bẹ̀rẹ̀ ìwádìí láti mọ ohun tó ṣẹlẹ̀. Nínú ìwádìí náà la sì ti mọ̀ pé.
Ní ti Tiri Leather tó ń jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn tí ò sí níbi ìpàdé ọ̀hún, àwọn kan ti gbé sí akọ̀ròyìn wa létí pé ọmọkùnrin náà ò sí nílé ni o, wọ́n ló ti wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà níbi tó rìnrìn àjò lọ fúngbà àkọ́kọ́. Ṣùgbọ́n àwọn kan tún yọ sọ fún akọ̀ròyìn wa pé bí Tiri Leather bá tiẹ̀ wà nílé gan-an, ó ṣeé ṣe kí Táyé Currency má pè é sí i nítorí ìjà burúkú tó ń lọ láàrin wọn. Tẹ́ ò bá gbàgbé, látìgbà táàrin Currency àti Pasuma ti dàrú ni Tiri ti jó lọ sọ́dọ̀ Pasuma, tọkùnrin olórin tí wọ́n máa ń pè níyàwó ànábì náà sì ti fà á mọ́ra. Ibi tẹ́ ẹ bá ti rí Pàṣọ, ẹ ní ṣaláì rí Tiri níbẹ̀. Àwọn tó sì mọ bó ṣe ń lọ sọ fákọ̀ròyìn wa pé Pasuma gan ló ṣàtọ̀nà lu Amẹ́ríkà tí Tiri lọ, nítorí ìgbà àkọ́kọ́ tí ó lọ sórílẹ̀‐èdè náà nìyí. Bákan náà ló jẹ́ pé gbogbo ojúṣe tí Táyé Currency máa ń ṣe lẹ́yìn Pasuma tẹ́lẹ̀ ló ti di pé Tiri ló ń ṣe é báyìí, nítorí bíi Pasuma lòun náà ṣe máa ń kọrin. Béèyàn bá sì ń gbóhùn ọmọkùnrin náà lọ́ọ̀kan tí ò bá sún mọ́ bẹ́ẹ̀, ó máa rò pé Pàṣọ ló ń bọ́ fún wọn bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n olólùfẹ́ Saheed kan tá a bá sọ̀rọ̀ ti fi wá lọ́kàn balẹ̀ o. Ó ló ṣeé ṣe kí Saheed má ráàyè lọ síbi ìpàdé náà ni. Ó ní ṣẹ́yìn oníròyìn náà fetí ara yín gbọ́ béèrè tẹ́ ń béèrè àtohun tẹ́ ń sọ. Báwo ni wọ́n ṣe máa ṣe Ìbàdàn Day tí Saheed ò ní sí níbẹ̀? Àfi tí ò bá sí Nàìjíríà ló kù o. Tí ò bá wá sí Saheed, ẹ dárúkọ àwọn olórin tó wà ńbẹ̀ kí n gbọ́. Ẹ̀yin náà mọ̀ pé Jàkí ò sí ńbẹ̀, òde náà ò tí ì dùn ni. Bẹ́ẹ̀ lọmọkùnrin yìí sọ. Pẹ̀lú àjọṣepọ̀ tó fẹ́ wáyé láàrin àwọn ọmọ bíbí ìlú Ìbàdàn tó ń kọ fújì yìí, ìrètí àwọn èèyàn ni pé wọ́n ó lo àǹfààní náà láti parí ìjà tó wà láàrin wọn, tí ìṣọ̀kan ó sì jọba.